Lónìí, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà, mo kí ẹ̀yin tẹ́ orílẹ̀-èdè Yorùbá ní tó sì wà ní Nàìjíríà, tó máa tó kù díẹ̀ kó kúrò Nàìjíríà báyìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, àwọn tá a pè ní diaspora, mo kí yín pátápátá. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ sí lẹ́ẹ̀lẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì púpọ̀ torí pé ó fi hàn wípé àwọn kan lára wa, kò sí nǹkan tí wọ́n lè ṣe láti sọ pé àwọn lọ̀gá, àwọn ló ń ṣìjà ìjàngbara fún Yorùbá. A dẹ̀ ti bá wọn sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ wọn ti sọ ẹni tọmọ ti yá sí wọn. Ó tó àkókò báyìí tí kálukú ló wà. Àwa ò lè continue láti máa wá wípé à ń bá Onítìrí ṣe anything. Eléyìí tí wọ́n nígbà tí wọ́n ń lo àwọn ṣe occupy, àwọn ọ̀nà wọn wípé that's a criminal thing. Ẹ lè sọ pé ẹ occupy country tí ìjọba ṣì wà. Federal government wà ní Nàìjíríà, governors wà ní state wa, àwọn local government wọ́n elect wà ní state wa. Ẹ̀yin lè sọ pé àwọn ọlọ́pàá ti federal government ṣì rìn káàkiri, wọ́n sì patrol country wa. Àmì Nàìjíríà sì ní agbára lórí country wa. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀ ń occupy ilẹ̀ wa, ẹ̀ ń lọ sí káàkiri, ẹ lọ síwájú ọ́fíìsì gómìnà, ẹlẹ́yìn occupy ẹ̀ ṣe yẹn. Wọ́n mú àwọn kan lára yín, wọ́n sì wà ní custody náà pẹ̀lú wọ́n charge ẹ̀, wọ́n charge treason. Àwọn díẹ̀ lára wọn wà lára wọn tó jẹ́ pé gbà tó fẹ́ bí ìyà tó jẹ wọ́n tí mo wí táwọn ẹbí wọn, àwọn èèyàn wọn wá ń sọ fún mi, èmi ti gbà wọ́n sílẹ̀, mo ti rán, mo ti ṣe wọ́n ẹ̀yàn lọ́wọ́. Ọlọ́run fún mi lágbára láti ṣe bí bàbá, mo ti ṣe fún wọn. Ṣùgbọ́n ẹ tún wá lọ ń ṣe pé lé ní báyìí, ẹ̀lẹ́ wá lọ occupy radio station ní US, that's a criminal action. Ẹ̀ ń lu òfin nìyẹn. Kí nìkan náà tẹ̀ ń wá gan-an? Pẹ̀lẹ́ ọmọ mi Onítìrí, kí ló ń wá? Kí lórí àlè wá? Torí kò wá yé mi má, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi má o. Èmi rò pé ńgbà tó wá join wa, wá join wa láti wá ṣe ká gbára wa sílẹ̀ kúrò ní ìyà tó ń jẹ wá. Ìyà tó ń jẹ Yorùbá pọ̀ ju nǹkan tí èèyàn kan fi ṣeré bí ìwọ̀n tó ń ṣe wọn. Àwọn Fúlàní, federal government, president Nàìjíríà fúnra rẹ̀ ó announce pé káwọn Fúlàní máa bọ̀, pé wọ́n nídìí láti gbà visa àbí passport. Gbogbo wọn dẹ̀ ti rọ́ wọlé láti gbà yẹn. Pé ara wọn tó dẹ̀ ń rọ́ wọlé, Yorùbá lànà ń bọ̀ tó ti fẹ́ wá balẹ̀. Wọ́n dẹ̀ ti wá. Ìgbà tí election ṣe yẹn, wọ́n lọ díẹ̀. Ìgbà tó ń parí election àti wọ́n ti padà sí nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀. Ká máa lọ sórí oko, ká máa pa àwọn, ká máa ba oko jẹ́, kó màlúù wọn wọnú oko olóko, kó jẹ oko délẹ̀ délẹ̀. Tó olóko bá wá yọjú, kan pa sọnù, òun àtìyàwó àtọmọ. Tán bá lóbìnrin tó ń rìn kan rìn tó ń lọ sóko àbí lọ sọ́jà, kan fà á ṣubú sí títì, kan rape ẹ̀. Àtọ̀ they are destroying the soul of the Yorùbá nation. Nǹkan tó ń ṣe òkè ṣe nǹkan kékeré. Wọ́n mọ̀ mi kì í ṣe irú nǹkan tí èèyàn fi ń ṣe eré, èèyàn kan fi ń ṣe ẹ̀yẹ́ lélẹ̀. Ó dàbí tó wá tọkọ ìsọpẹ́ ní ìdí ẹ̀yẹ́ o. Má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nìí, ó serious gan ni o. It's a very serious crime. Àwa Yorùbá fẹ́ gba country wa by criminal activity? No, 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 no. A sọ níbẹ̀rẹ̀, mo ti sọ fún gbogbo ayé lórí ètò wọ̀nyí rí pé àwọn tó nílẹ̀ Yorùbá, àwọn alágbára nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa, wọ́n lè ṣọmọdé lójú irúgbìn, but wọn kì í ṣọmọdé because position tí wọ́n kó pa ó tóbi gan-an ni. Wọ́n ń pè mí, "Bàbá, ṣé kíní ò ní di ìjà ogun?" Àtọmọdé nínú kò ní di ìjà, kò ní dógún. A ní láti gbára wa jáde. Wọ́n dẹ̀ gbà pé a ní láti gbára wa lóòótọ́. Bàbá.
Support yín kan tẹ́ bá gbogbo agbára tẹ́ bá ní, ẹ lọ fi gbà wá sílẹ̀. Ẹ̀ka tí wọ́n lẹ́yìn ìgbà táwọn ọmọdé ti ṣèpàdé tán yàn mí tán ní gbogbo eléyìí tí mo sọ fún yìí o. Àwọn ọmọdé ló kọ́kọ́ ṣèpàdé ní September 22 àbí, yeah, 22 náà ni wọ́n yàn mí ní leader wọn. Ọmọdé ò mọ̀rọ̀ sọ dáadáa, wọ́n ní wọ́n yàn mí ní leader Yorùbá. Ọdún nǹkan tí wọ́n rí àlè mí nígbà tí mo wá farabalẹ̀, tí mo fetí sílẹ̀, tí mo fà wọ́n mọ́ra, tí mo gbọ́ nǹkan tí wọ́n sọ dáadáa, nǹkan tí wọ́n fẹ́ ni wípé wọ́n ń gbọ́ àwọn nǹkan tí mo ti ń sọ, lecture tí mo ṣe káàkiri, wọ́n gbọ́ gbogbo wọn yẹn. Níbi tí mo ti ń sọ pé àwa Yorùbá, a kì í ṣe oní ìṣẹ́, a kì í ṣe oní ìyà. We are the greatest black nation in the history of the world. Àwa nìkan là ń gbé ìlú ńláńlá, la dá ìlú ńláńlá sílẹ̀, tá mọdù yìí ká, tá tòlì yìí ká. Àwa là ń kọ́ palaces tó tóbi, big market places. Àwọn òyìnbó tó kọ́ wọnú ọgbà ìwọ́nú ìlú wa ń sọ fún aráyé wípé ó wà nínú ìwé wọn lè ní pé tọ̀sán tòru ní traders rìn nílẹ̀ Yorùbá, ẹnìkan kan ò yọ ẹnìkan kan dàlẹ́. The whole thing was peaceful because àwọn ìjọba àwọn ọba wa, wọ́n kó àwọn èèyàn sọ́nà láti.
Ó dàbí ẹni pé ibi tí bàbá wà, network wọn ti lọ. Àwọn tí wọ́n sọ ni pé ohun tí ó ṣẹlẹ̀ lónìí, àwa ọmọ
Guide book fún gbogbo ọmọ Yorùbá bá ṣe máa ja ìjà wa lélẹ̀ o. Mo lè send a copy sí Federal Government of Nigeria. Mo send a copy sí Secretary General of the United Nations. So gbogbo wọn mọ̀ wípé this is a very serious struggle. A struggle of a decent nation. We are a decent nation. Ká lọ máa send àwọn èèyàn kan lọ máa ṣe occupy àbí ká lọ máa gba radio station ní radio station kankan. Àwa ò lọ́wọ́ sírù wọ̀nyẹn o. Àwa ò lọ́wọ́ sírù wọ̀nyẹn. A dẹ̀ fẹ́ sọ fún Dúpẹ́ tó ń organize, tó ń engineer, tó ń organize ó pé ní wọ̀nyí tí a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí mọ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ẹ̀ sọ. Ìkan lára wa ni wẹ́, ìkan lára wa ni ẹ́. Èkejì, Yorùbá nation tó jẹ́ ti gbogbo wa ló sọ pé ó fẹ́ gbà sílẹ̀ ló ń dàrú yìí. Ó tó kò yé dàrú o. Lọ sọ fún ara ẹ, àwọn tó ń advice ẹ pé kó dàrú, sọ fún wọn wípé o ò ní dàrú mọ́. Kò sí nǹkan tó máa gbà sí pé òun dàrú. You are just creating a bad record for yourself. Gbogbo nǹkan tá à ń ṣe lẹ́nìí, gbogbo ẹ̀ ló ń kọ sílẹ̀, láyé ń kọ sílẹ̀ o. Even the words you are speaking from your mouth, gbogbo ẹ̀ làwọn èèyàn mọ̀ ọ́. Tó bá yá lọ́la ńgbà táwọn ọmọ tó ń ṣe research history tó bá bẹ̀ sí wá kínní wọ̀nyí, nǹkan tó máa sọ nípa ẹ̀, ó máa terrible gan ni. So just stop. It's time for you to stop polluting the struggle. We are bothering the Yoruba nation. Abẹ́ o, abẹ́ ó lè ṣàìgbọ́ because ó dàbí pé kíní kan tiẹ̀ tí ò jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ sẹ́nu àwọn tó bí ẹ, tí ò jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ sẹ́nu àwọn ẹni tó ní ẹ. Gbogbo wa, Yorùbá nation ló ní wá o. So àwọn tó ní ẹ ń wọ̀nà ẹ pé wọ́n, they don't want struggle, they don't want trouble, they want to struggle. Nígbà tá a bá ṣe tán, tá a gba Yorùbá nation wa kúrò ní Nàìjíríà, gbogbo àwọn neighbors wa, ọ̀rẹ́ náà máa jẹ́ sí wa o. We have friendly neighbors. Ah, ní dàbí country táwọn neighbors wọn wá attack wọn again, again and again. No, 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 no. We will settle down in a peaceful country with peaceful neighbors all around. And then we will astound the world with the level of development that we shall achieve. That's what we are looking for. We have the capability. Nigeria is holding us down. We are saying we don't want to be held down anymore. We want to be free. Your people want to be free. Dubai, in order to go and do the miracles that God has given them the capability to do in the area of development and technology and science. Please stop causing all this trouble. I beg you in the name of God. I beg you in the name of Odua. Stop it. Stop it now. Oda. Good night.
Ọbẹ̀ oge. Ẹ ṣe gẹ́gẹ́ bàbá, wọ́n ní kí inú kó pọ̀.